Ẹ kú déédéé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin, àwọn obìnrin tó ṣòro, tó burú láti kí o fi ojú pọ́n jù, ó ní obìnrin tó bá ń ṣiṣẹ́, tó mọṣẹ́ ṣe dáadáa, tó jẹ́ akíkanjú, àbí obìnrin tó bá nífẹ̀ẹ́ ọmọ, tí ò fi àwọn ọmọ ẹ̀ ṣeré, tó lè kú pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Irú àwọn obìnrin yìí tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ yìí, wọ́n á máa ti torí ìyà tí ọkùnrin kọ sí ọmọ, wọ́n á máa fi ara da ìyà. Wọn ò tiẹ̀ kí ń mind pé kí ọkùnrin ṣe fáwọn, bó tó bá ti, no matter bó bá ṣe kéré tó, tí wọ́n máa ní understanding pé wọn ò ní kó fọ́ ọmọ àwọn ní millions, bẹ́ẹ̀ wọ́n máa fẹ́ kó fi bó ṣe kéré tó kó fi bá wọn tọ́jú àwọn ọmọ wọn. Kì í ṣe pé bóyá tírú àwọn obìnrin yìí ò bá rí ẹ, wọn ò ní lè tọ́jú ọmọ wọn, á tọ́jú ọmọ, ṣùgbọ́n wọ́n máa ń tìtorí ìhà tí ọkùnrin bá kọ sí ọmọ, wọ́n máa ń fara dàyà. Wọ́n máa dẹ̀ ń tìtorí ẹ̀ sì ní àánú ọkùnrin yẹn, wọ́n á tiẹ̀ máa tìtorí ẹ̀ máa nífẹ̀ẹ́ ọkùnrin. Irú àwọn obìnrin yìí náà, wọ́n á máa tìtorí ìhà tí ọkùnrin bá kọ sí ọmọ wọn má nífẹ̀ẹ́ ọkùnrin mọ́. Wọ́n á dẹ̀ máa tìtorí ìhà tí ọkùnrin bá kọ sí ọmọ wọn máa dóko níta. Ó depend lórí ìhà tó bá kọ sí àwọn ọmọ wọn. Tí obìnrin ò bá nífẹ̀ẹ́, ṣùgbọ́n tó rí wípé ìhà tó kọ sí àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí nífẹ̀ẹ́ wọn, ó dẹ̀ ń ṣe déédéé pẹ̀lú wọn, obìnrin á máa ti torí ẹ̀ nífẹ̀ẹ́. Well, at least àwọn ó make àwọn ọmọ yẹn happy. But tí obìnrin bá rí wípé òun ṣe fún àwọn èèyàn tí wọ́n dẹ̀ wá ń sọ, tó bá ń sọ fún ìyàwó ẹ̀ pé ẹ bá dúpẹ́ lọ́wọ́ daddy yín, ọpẹ́lọpẹ́ daddy yín, ṣùgbọ́n tó rí wípé òun ò ní cause láti sọrú ẹ̀ nípa ẹ̀, bóyá òun ṣe fáwọn èèyàn, ṣùgbọ́n òun bọ̀ wá rí àwọn, òun bọ̀ wá rí, òun bọ̀ nílé, a bottle of pure, pure water ò rà fọ́mọ, ṣùgbọ́n the same ìwọ ni obìnrin ní àwọn èèyàn máa dúpẹ́ lọ́wọ́ ìyàwó ẹ̀ lérí pé ọpẹ́lọpẹ́ ẹ̀ lára àwọn ọmọ mi. Obìnrin a máa ti torí ẹ̀, ìfẹ́ a máa kú, ìfẹ́ a máa kú nínú obìnrin nítorí ẹ̀. Tó bá jẹ́ the type tó ò dá síyàwó, tó bá tó ọgbọ́n tó tún lè fi capture obìnrin tó nífẹ̀ẹ́ ọmọ ni láti dá sí àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n tó ò bá dá sí àwọn ọmọ, tó jẹ́ pé bóyá tó tí ó jẹ́ pé obìnrin ò rí pé ò dá sí mi, ò dá sáwọn ọmọ, ò tọ́jú mi, ò tọ́jú àwọn ọmọ tí obìnrin nífẹ̀ẹ́ sí, ìfẹ́ yẹn a máa kúrò nínú ọkàn obìnrin. In tí ò yé yín ni pé obìnrin tó ní akíkanjú ni ò yẹ kẹ́ ẹ fi ojú kánjú. Obìnrin tó níṣẹ́, tẹ́rí pé kò dúró, kò sinmi lórí iṣẹ́ ní ojoojúmọ́ ayé ẹ̀. Ṣebí ọ̀rọ̀ Ọlọ́run ṣàsọ pé ọwọ́ tí ó bá ṣiṣẹ́ ò gbọ́dọ̀ jẹun, ọwọ́ tó bá ṣiṣẹ́ á bùkún fún. Ó yẹ kẹ́ mọ̀ wípé á máa grow sí ni. Tí obìnrin bá wá ro súrà tó rí pé o ò ṣe fáwọn ọmọ, ò ṣe fóun, lára nǹkan tó máa ń móbìnrin lọ dókòǹtà nìyẹn. Lára nǹkan tó máa ń móbìnrin kú pẹ̀lú àlè nìyẹn. Tóbìnrin bá rí pé even àlè tóun ní nínú kòsíkòsí ẹ̀, á ṣe fáwọn ọmọ òun, á ra nǹkan fáwọn ọmọ òun, á fáwọn ọmọ òun ní nǹkan. Bóun bá sunkún, òun lè lọ sunkún bá lè lórí àwọn ọmọ. Ṣùgbọ́n ìwọ tó bí wọn, ìgbé kòsíkòsí ni ó dé. Àwọn èèyàn dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ owó obìnrin bẹ́ẹ̀ pé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá yín, torí pé òun dá níta ṣùgbọ́n òun ò dá nínú ilé. Obìnrin náà wá ṣe fún ẹ níjọ́ tọ́lọ́run bá bless ẹ pé òun náà máa dá níta, kò ní dá lọ́dọ̀ ẹ. Àwọn tó súnmọ́ ẹ á máa ṣàánú wọn, ṣùgbọ́n kò ní ṣàánú wọn, torí pé ìwọ gan ò ṣàánú àwọn ọmọ tóbìnrin bí fún ẹ. Ara àwọn obìnrin tí a kì í fi ojú kán, tí a ò gbúdọ̀ misbehave sí gẹ́gẹ́ bí ọkùnrin, òun ni obìnrin tó bá níṣẹ́ lọ́wọ́, tó dẹ̀ mọ iṣẹ́ ṣe. Òun ni obìnrin tó bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ dé ojú kú. Tí obìnrin bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ dójú kú, tó bá jẹ́ pé dídúró ti ìwọ ọkùnrin ló máa mú inú àwọn ọmọ yẹn dùn, á dúró tì ẹ́. Báwo dẹ̀ ni ó lè ṣe múnú àwọn yẹn dùn? Relationship tí àwọn ọmọ bá kí pẹ̀lú ìwọ bàbá, bóyá ah, daddy mi kò dẹ̀ ní ní o, àmọ́ bó ṣe ń bọ̀, ẹ wo pure water tí daddy mi rà fún mi lélẹ̀, níwọ̀nba tí ò sí lọ́wọ́ ẹ̀, biscuit tó rà fún mi lélẹ̀. Bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin burúkú yìí, ẹ̀ ní ṣe bẹ́ẹ̀.
Ẹ máa wò pé ṣèbí ìyàwó yín lówó lọ́wọ́. Ẹ tẹ bá ra pure water fún àwọn ọmọ, ó lè máa appreciate ẹ. Pure water kéré, biscuit kéré láti rà fún ẹ, ní rà fún àwọn ẹ. Àwọn kan á dẹ̀ wà, àwọn change kéékèèké tí àwọn ará àta, ẹbí, ọ̀rẹ́ fi ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe yẹn, ẹ tó yẹ kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ ná fáwọn ọmọ yín, ẹ ní ná fáwọn ọmọ yín. Ẹ níyàwó yín lówó, ìyàwó yín á ṣe. Ẹ wá mọ̀ pé ẹ fi ń ba relationship, ẹ fi ń ba regard, ẹ fi ń ba respect yín ara yín jẹ́ lójú àwọn ọmọ ni. Tí obìnrin bá nífẹ̀ẹ́ ọmọ, tí ọmọ ò dẹ̀ ní nǹkan dáadáa kọ́lẹ̀ nípa bàbá, obìnrin á máa ti torí ẹ̀ nẹsẹ̀ síta. Ò ní jọ obìnrin lójúmọ́. Lára nǹkan tí ò gbúdọ̀, àwọn obìnrin tí ò gbúdọ̀ fi ojú kán, àwọn obìnrin tí ò fi gbúdọ̀ fojú ráre rí ojú ẹ̀rí àre ni obìnrin tó bá mọ iṣẹ́ ṣe, tó dẹ̀ fẹ́ràn àwọn ọmọ ẹ̀. O lè tìtorí obìnrin á máa tìtorí àwọn ọmọ ẹ̀ lọ dókòǹtà, a dẹ̀ máa tìtorí àwọn ọmọ ẹ̀ jókòó ti ọkọ pé wẹ́ẹ́ bí ò tiẹ̀ nífẹ̀ẹ́ mi, ah, ìhà tó kọ sí àwọn ọmọ, no, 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 ìhà tó kọ sí àwọn ọmọ ó ti tó mi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, ẹ̀ ní da síyàwó, ẹ̀ ní da sáwọn ọmọ. Báwo lẹ ṣe máa ní ṣé ńgbà tẹ́ ẹ̀ bá da síyàwó, tẹ́ ẹ̀ da sọ́mọ, báwo lẹ ṣe máa ní kóbìnrin má bọ́ta? Ibo lẹ ti fẹ́ kí obìnrin ní ìfẹ́ yẹn? Bó ní kífẹ́ yẹn ti wá láti nífẹ̀ẹ́ yín? Èmi ò ní tàn yín. Ní tí ẹ fẹ́ gbọ́ nínú society, ẹ̀ ní gbọ́. Bọ́kùnrin ò bá ti dá sí àwọn ọmọ, tí ò dá síyàwó, wàláì, ó ti lose ìyàwó yẹn, ẹlòmíì ló máa máa bá ẹ dòwò. Tí Ọlọ́run bá wá fẹ́ mú ẹ, ẹni ẹlòmíì tó wá tí ìyàwó ẹ bá tẹsẹ̀ síta fún yẹn, á wá dá sí àwọn ọmọ ẹ, tí ẹ bá bàjẹ́. Ọkùnrin tí ò bá ti dá síyàwó, ó yẹ kó lè dá sáwọn ọmọ. Má jẹ́ kí wọ́n máa sọ pé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ níta, ṣùgbọ́n kí àwọn ọmọ ẹ má ní cause láti sọ pé, "Mummy, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ daddy. Mummy, ah, daddy dem try o." Nígbà míì tí obìnrin bá fẹ́ misbehave, lóbìnrin tó close sáwọn ọmọ ẹ̀, àwọn máa put feet wọn ground pé, "No, you cannot do this to my dad." But tí àwọn ọmọ ò bá rírú ẹ̀ sọ nípa ẹ̀, tó jẹ́ pé kò sí, kò sí, kò sí, mi ò ní, tó o mọ ẹ̀tọ́ ẹ gẹ́gẹ́ bí ọkùnrin, tó o mọ ẹ̀tọ́ tó máa ń jẹ́ kí ọkùnrin ní àpọ́nlé ní ọwọ́ àwọn ọmọ àti ìyàwó, tó o mọ ẹ̀tọ́ ẹ tó jẹ́ pé òṣìpàlàbàṣípàbòpàbò, ò mọ ẹ̀tọ́ ẹ, igbe kò sí kò sí ni, tí obìnrin á dẹ̀ máa gbọ́ pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ níbòmíì, o ò lè níyì. Obìnrin ò lè nífẹ̀ẹ́, o ò lè níyì lójú àwọn ọmọ, kódà o ò lè níyì lójú àwọn ẹbí, àfi tó bá fẹ́ tàn ẹ́. O ò dẹ̀ lè fìyà jẹ obìnrin yẹn. Obìnrin tó bá ti ní akíkanjú, tó mọṣẹ́ ṣe, ìyà ò lè jẹ́. Obìnrin tó bá dẹ̀ ti nífẹ̀ẹ́ ọmọ, tó o bá máa rí ojú rere ẹ̀, òun láti nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀. Bó o bá tiẹ̀ ṣe fún ṣe fún, no matter bó ṣe lè kéré tó, jẹ́ kí impact ẹ̀ kó wọ̀n lára àwọn ọmọ yẹn, jẹ́ kí wọ́n rí bó ṣe lè kéré tó, kó kéré, kó kéré ju bí ṣíkíní lọ, jẹ́ káwọn èèyàn máa rí, jẹ́ kí àwọn ọmọ yẹn mọ̀, jẹ́ kó register ẹ̀ nínú ọpọlọ wọn pé bàbá wa ò ní, ṣùgbọ́n àwọn ọba tó ní yìí, ó fi ń mọ̀ wá díẹ̀díẹ̀. Jọ, nítorí Ọlọ́run, wa arákùnrin, kí lobìnrin fẹ́ rántí nípa ẹ̀? Níbo ni regard yẹn ti fẹ́ wá? Ọkùnrin tí ò lè tọ́, níbo ló ti fẹ́ tàṣẹ lé ẹ pa? Níbo ló ti fẹ́ lè respect àwọn, ló ti fẹ́ jẹ́ kí ẹ má jẹ́ àtànra wa? Níbo ló ti fẹ́ fọwọ́ lálẹ̀? Níbo lobìnrin ti fẹ́ gbọ́rọ̀ sí ẹ lẹ́nu? Ká tiẹ̀ ní pé ò ṣe fóbìnrin ò lówó, obìnrin tó bá lákìkanjú ò mind, but ò ṣe fún àwọn ọmọ, obìnrin tún ń ṣe é, ó tún wá máa gbọ́, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn daddy, ọpẹ́lọpẹ́ daddy lọ́mọ mi ṣe tán yunifásitì, ọpẹ́lọpẹ́ daddy ló ràn ọmọ mi lọ́wọ́, ọpẹ́lọpẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ tó daddy gangan ò ṣe fún yọ. Níbo ni respect yẹn ti fẹ́ wá? Àwọn tó ń da sí níta, tó ò da sí ni, àwọn náà ló máa regard ẹ̀, àwọn ló máa pọ́n ẹ nídìí lá, àwọn ló máa pọ́n ẹ lẹ́sẹ̀ lá. Kó obìnrin ò ní respect ẹ. Àwọn ọmọ gan, tó o bá ṣọ́ra, wàá lose dignity níwájú wọn. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin wèrè ṣe lè máa rò nígbà tí àwọn ọmọ yín bá bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú yín, ẹ máa rò bóyá Obìnrin ló ń kọ́. Ẹ ní mọ̀ wípé ibi tí àgbà bá wà lọ́mọdé máa bá a. Ẹ má rò bí ọpọlọ píníṣín tẹ́ fi bí àwọn ọmọ náà ló sì máa remain nínú ọpọlọ wọn. Wọn ò ní grow. Ẹ mọ̀ pé bọ́ bíyàn ṣe ń grow lọpọlọ ẹ̀ ń grow sí. Ẹ máa wá máa ẹ̀yin lẹ balẹ̀ jẹ́lẹ̀ níwà gidi o. Ẹ̀yin lẹ mọ̀ ẹ̀tọ́, lẹ mọ̀ èrò. Ẹ wá máa rò bóyá ọmọ ìyá ló ń kọ́ ọmọ sí yín. Ẹ ní mọ̀ pé ìwà burúkú, ìwà ìbìkítà tẹ́ ń ṣe, bóyá ọmọ tó ti rí tipẹ́ tó ń lọ bá tó ra ìgò omi kan fún, bóyá ọmọ tí ó tẹjọ ń gbé tó ò sí nǹkan kan tó ṣe pé àfìyá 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 lọmọ ń rí. Ẹ rò bóyá ọpọlọ àwọn ọmọ yẹn ti kún, wọn lọ́pọlọ, wọn ò ní ronú. Ẹ mọ̀ pé ibi tí àgbà bá wà lọmọdé máa ń bá. Ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ yẹn wá máa wá sí public sympathy. Ẹ máa gaslight, ẹ máa gaslight. Ẹ̀yin narcissist burúkú, ẹ wá máa fẹ́ káwọn èèyàn máa bá yín sọ pé kinní kan. Ìmí àti ẹ̀ sunkún fáwọn ọmọ tó bá fẹ́ rọ̀ màmá down. Ẹ wá rò bí àwèrè làwọn ọmọ. Ọmọ ò mọ ẹni tó ń tọ́jú ẹ̀. Ara àwọn obìnrin tí a ò gbúdọ̀ fìyà jẹ, tá a gbúdọ̀ fi ojú pọ́n, tí a gbúdọ̀ misbehave sí ni obìnrin tó bá mọ iṣẹ́ ṣe, tó dẹ̀ fẹ́ràn ọmọ. Obìnrin a máa ti torí bó bá ṣe bá tọ́jú ọmọ ẹ̀ níwọ̀nba tí agbára ẹ̀ ká, a máa ti torí ẹ̀ ronú láti fi ìfẹ́ yẹn sílẹ̀. A máa nífẹ̀ẹ́ nítorí ìfẹ́ tó ní sáwọn ọmọ ẹ̀. Obìnrin a máa dẹ̀ ti torí bó bá ṣe treat ọmọ ẹ̀ náà make up mind ẹ̀ pé ń da o, kò sí nǹkan tó máa wá sáàrin wa mọ́sẹ̀. Obìnrin a máa ti torí ọmọ tó bá treat dáadáa, a máa jókòó pé, "No, let me just, no, don't let me do this to this man." Obìnrin a máa dẹ̀ ti torí bó bá ṣe bá handle ọmọ ẹ̀ wò pé àbó lórí burúkú lélẹ̀, kó máa kó sì lọ jádànù pàtó tó wà, kí ló ṣe? Tó bá irú obìnrin bá bá fẹ́ dókòǹta, tó bá lọ jẹ́ ẹni tó ń dóńtà, ó tún tọ́jú àwọn ọmọ ẹ̀ ní tiẹ̀ bá bá ẹ àwé. Ẹ lọ ṣàtúnṣe. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ máa ń rò bí abitẹ fọmọ sí ló wà, kò lọ́pọlọ wọn, ọmọ ọmọ tó ń tọ́jú wọn, kẹ má máa ní ìyá ló ń kọ, ìyá ló ń kọ, ìyá ló ń kọ. Ẹ lọ ṣàtúnṣe. Bí okó èèyàn bá ṣe tó lèèyàn ṣe fi ń dóyàwó ẹ̀. Mo ò bá ní kọ́rọ́, jẹ́ káwọn ọmọ ẹ̀ mọ̀, jẹ́ kí wọ́n mọ̀ pé ibi tó kù sí lélẹ̀, jẹ́ kí wọ́n mọ̀, jẹ́ káwọn ọmọ rí impact ẹ̀. Èyí ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Shabarikolo.com. Ire o, ó dàbọ̀.